Ọmọ aráyé o, ẹ bá wa jó. Aráyé o, ẹ bá wa yọ̀. Àdùkẹ́ 40 ọdún tí ó ti ń bá bọ̀. A bá ọ dúpẹ́ o, f'Olúwa o. Ọpẹ́ làwa fọjọ́ òní dá o. Bùkọ́lá Àdùkẹ́ aya Àkànbí, orí rẹ̀ àfìrè ní lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Àbá Ọ̀yọ́, àbá ọdúpẹ́, àbá Ọ̀yọ́, àbá ọdúpẹ́. Wípé ọdún òní bá ọ láyé, ó bá ọ láyọ̀, ó tún bá ọ lálàáfíà ara tirẹ̀. Ọmọ òkú mọ́ ọ lọ́wọ́, ọkọ òkú mọ́ ọ lójú, ó bá wọn gbénú lẹ́gùrú aburú nínú ọdún tuntun. Ìwọ tí ṣọdún òní náà o, ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọlá ńlá, àlàáfíà tàìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ dandan. Síbí ilé rẹ̀ ò ní kí, àwọlé rẹ̀ ò ní fọ́ porogodo. Ọ̀rọ̀ gbogbo tó pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún láṣẹ Elédùmarè ọba òkè. Bùkọ́lá aya Àkànbí, ó yá máa dá gọ́jọ́gọ́jọ́ wọnú ọdún tuntun rẹ lọ, kó o máa kọrin pé Aláhùmọ̀ àmín, Aláhùmọ̀ àmín, Aláhùmọ̀ àmín, Aláhùmọ̀ àmín. Ẹni tí tiẹ̀ ti jóná kò ní kó ná ọmọ tirẹ̀. Ó yá máa gbọ́ lọ́rùn tóbi, ó yá yù yá kọ yù mú dúpẹ́ rírí jẹ́ o, yá yù yá kọ yù mú dúpẹ́ rírí mu o, yá yù yá kọ dúpẹ́ lórí ọmọ, yá yù yá kọ yù mú dúpẹ́ lórí ẹbí o, yá yù yá kọ yù mú dúpẹ́ lórí ọkọ, yá yù yá kọ máa gbọ́ lọ́rùn tóbi o, yá yù yá kọ yù mí ìwọ tó ṣe 40 o, yá yù yá kọ yù wá ṣe 50 o, yá yù yá kọ yù wá ṣe 60, yá yù yá kọ wá ṣe 70 o, yá yù yá kọ yù wá ṣe 80, yá yù yá kọ 90, 100, 120, yá yù yá kọ yù mú. Mo ní àjọ̀dún ayọ̀ fún ọ, àjọ̀dún ayọ̀ fún ọ, aya Àkànbí, àjọ̀dún ayọ̀, àjọ̀dún ayọ̀, àjọ̀dún ayọ̀,